Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Sister mi kan náà wá bá mi, wọ́n wá pè mí ní WhatsApp ń sìn, wọ́n dẹ̀ fẹ́ máa sunkún. Kí ló ṣẹlẹ̀? Àwọn gbọ́ kinní kan online, wọ́n sọ pé kí ẹnìyẹn, wọ́n lẹ́nìyẹn sọ pé táwọn bá ti, ẹni tó bá ti jẹ́ Libra, Gemini, Aquarius àti kinní kan, pé kọ́ máa lo nǹkan dúdú mọ́, kọ́ máa wẹ̀ṣẹ̀ dúdú, kọ́ máa ṣe kinní kan dúdú mọ́. Mo ní báwo lẹ́nìyẹn ṣe ṣàlàyé? Wọ́n ṣàwá ṣàlàyé síwájú fún mi. So mo wá ní ẹ fọkàn balẹ̀, nǹkan tó bá ti jẹ́ àdámọ́, tó bá ti jẹ́ pé àdámọ́ ni, tó bá jẹ́ dúdú lára yín, ẹ̀ l'option. But nǹkan tó bá ti jẹ́ pé bí kéèyàn fẹ́ wẹ̀wù sí, kéèyàn wá da nǹkan dúdú bora, òun ni ò dáa o. Pé iṣẹ́ nìyẹn là dáadáa fún yín, wọ́n ní wọn là. So mo wá fẹ́ ṣe example torí fún gbogbo ẹ̀yin fans mi tó bá yẹ pé ẹ ti gbọ́rú ẹ̀. Kí lélẹ̀? This is black soap. First of all, black soap yẹn lélẹ̀, àbí? This is me, this is Saheed, this is black soap. I'm a Libra. All this mean nothing. I'm a Libra. October 17 ni wọ́n bí mi. I'm a Libra, confirm Libra, ọgbà Libra, Libra ni mí. So fún de yìí, don't let anybody deceive you. Nǹkan tẹ́ bá fẹ́ fọwọ́ ara yín fi sára, òye yín, tẹ́ bá fẹ́ lò, bóyá ẹ fẹ́ lò jáde, ẹ fẹ́ lò lọ bí iṣẹ́, ẹ fẹ́ sùn, ẹ fẹ́ ṣeun rere, àbẹ fẹ́ béèrè fún nǹkan kan tó tọ́, ẹ lè wọ aṣọ dúdú. Aṣọ dúdú ò dáa. For example, téèyàn bá ní ẹ black cannot touch your body, kí ni irùngbọ̀n mi? Is it not black? Kí ni irun orí mi? Is it not black? Nǹkan tó bá ti jẹ́ àdámọ́ látọ̀dọ̀ Elédùmarè, you can use it as a black. Àwọ̀ pé bóyá èèyàn fẹ́ wọ nǹkan sọ́rùn, kí lélẹ̀? Black. Kí ni mo ṣe yẹn? Mo mú àgbójẹ̀dí ni. Kí lélẹ̀? Black. To just confirm it for you, because mo wá máa fẹ́ yín fans tèmi mọ̀nà, mi fẹ́ kẹ́yìn máa dààmú ká, ẹ wọ́n máa gbọ́ ilé, gbọ́ ilé, gbọ́ ilé, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀, oríṣiríṣi lákan orí social media. We tired. Kí lélẹ̀? Oyin. Mo ti bọ ẹbù sọ́wọ́. Fún di eléyìí, ẹ lè wẹ ọṣẹ dúdú dáadáa. Ṣe rí fọ́kọ̀ tí àwọn ìràwọ̀ afẹ́fẹ́ máa ní yẹn, àdámọ́ ni, àdámọ́ ni. Torí pé tí àwọn èèyàn bá ṣọ̀tẹ̀ yín, ẹ lè géèyàn láéláé. Mi máa ṣọ̀tẹ̀ èèyàn, that is sign of pé olóríire ẹ̀dá lẹ jẹ́. Ẹ̀yin lẹ máa mọ̀ bí ẹ ṣe máa múra yín. Kò yé yín mẹ́ẹ̀, mo gbé yín débẹ̀ sí ẹwọ́ ẹbú yẹn. Kí ni? Ṣé white ni? You people should calm down, please. Ẹ bá ti rí nǹkan lórí social media, ẹ farabalẹ̀, ẹ kàn. Ok, kí ni? Ẹ ká tún wádìí síwájú. Ṣẹ́rí, mo ṣú ọ̀pẹ́ ni tó ń sọ̀rọ̀ yẹn. Mi kì í ṣe pé mo lówó náà, ẹ̀yin fans mi, ẹ má fìyàwó jẹ mi ò gbọ́, mo kàn fẹ́ sọ náà normal normal ni o. Ẹni mi mẹ́ni tó sọ̀rọ̀ o, ẹni tó sọ̀rọ̀ yẹn ò lè ní nǹkan tí mo ní láyé ẹ̀, kò lè ní ṣó ń bẹ́ẹ̀ ni. Ẹ gbàgbé ọ̀rọ̀ pé àkí post sórí social media, ká máa lo luxury life oríṣiríṣi, kò lè ní. Ẹni tó sọ̀rọ̀ yẹn, mo bá bẹ́ẹ̀ tiẹ̀, tó bá ní nǹkan tí mo ní, ah, ó ti rìn gan nínú ayé o. So you see, ọṣẹ yẹn ni the same black soap, black soap ní confam. Ẹ má yẹ kẹ́yàn kankan máa dì sí fún yín mọ́. Ẹbu lélẹ̀ black. You can use something black, but not nǹkan wíwọ̀ pé bóyá ẹ kọ̀ wọṣọ, ẹ lè wọ bàtà black, ẹ má yẹ kí black ò dáa fúnra wọ̀ afẹ́fẹ́ lóòótọ́, but it's not by soap. Ṣe rí ọṣẹ yìí? Ọṣẹ wáyé, wọ́n gun ni, wọ́n gún nǹkan papọ̀ mọ́ ló ṣe dúdú. Tẹ́ bá ti ń gbọ́ tẹ́nìkan dárúkọ pé ọṣẹ dúdú ò dáa fún yín, ẹnìyẹn ò mọṣẹ́, kò sí nǹkan kan lọ́wọ́ ẹ̀, scammer ni. Ọlọ́run ẹlẹ́dàá gbọ́, kò sí anybody láyé àti ìràwọ̀ omi, kò sí anybody tí ò lè wẹṣẹ dúdú, torí kò sí nǹkan tó ń jọṣẹ dúdú. Èròjà ló ń sọṣẹ di dúdú. Ṣé ń gbọ́? Nínú èròjà tó dẹ̀ sọṣẹ di dúdú yẹn dẹ̀ ní ewé máa wà ń bẹ̀. Kí ni colour ewé? Ká sọ pé bóyá kí ni, ká sọ pé bóyá atare wà ń bẹ̀, kí ni colour atare? Ṣe bẹ́ẹ̀ gbé kaná ló di dúdú? Kí la wá ń sọ? Gbogbo ẹ̀ wá látọ̀dọ̀ Elédùmarè ni. Àìmọye ìràwọ̀ omi tó yẹ pọ́dọ̀ mi bíbá iná ti gbéra tán, ṣoríire tààrà tán, gbé body, wọ́n dẹ̀ ń wẹ̀ kí ní ìyàlá ìyá ọṣẹ.
Àìmọye àwọn tó jẹ́ pé tajọ wà ń bí àmì Libra, aṣọ black ò dáa fún mi ní wíwọ̀, I know, but kì í ṣe pé kí n má lè fọṣẹ dúdú wẹ̀. Irọ́ nìkan tí mo máa fi wẹ̀ kúrò lára ń sìn, tí ì ṣe pé bí ó fẹ́ stay sí mi lára pẹ́pẹ́pẹ́. Ẹjọ́ ẹ̀yìn èèyàn mi, ẹ bá ti gbọ́ nǹkan lórí media, ẹ máa ká wọn. So mo kàn wọ́n mọ̀ wá ṣe lé nítorí àwọn tó bá gbọ́rú ẹ̀ náà tó yẹ kí wọ́n ṣe ń tàn. Ẹ má yẹ kí ẹnìkankan deceive yẹn, ẹjọ́ tó yọ lọ́hùn. Bẹ́ẹ̀ náà lẹ́nìkan sọ̀rọ̀ fúnra àwọn omi kan pé ẹ àwọn fẹ́ ṣe kinní kan fún ìgbà táǹtì yẹn náà bá mi sọ̀rọ̀ mọ̀ pé ọ̀rọ̀ yóò gba kinní nǹkan tó ń sọ yìí. Bẹ́ẹ̀ náà ni ẹ wò ó tiẹ̀ pọ̀ lóríṣiríṣi. Brother wa kan náà pè mí lánàá náà pé ẹnìyẹn fún táwọn fẹ́ bọ ìràwọ̀ wọn, wọ́n ń lò ìràwọ̀ erùpẹ̀. Ẹnìyẹn wá náà fẹ́ bọ, ṣé Ọ̀ṣun ni àbí Ọ̀ṣun ṣọ̀ṣun ni? Mo á ní, "Ah, brother, kò jọra wọn, kò jọra wọn. Nǹkan tó ń ṣe yín kọ́ nìyẹn, brother. Nǹkan tó ń ṣe yín, nǹkan tó ń ṣe yín lélẹ̀." That's all. Ẹ̀gbọ́n yẹn ní, "Wow." So mo ní, "Rárá, all this, we don't need to be kóra wa sínú." Ó ní rule and regulation, star ní rule and regulation lóòótọ́, but it's not by bathing soap lu ẹbu tó ẹni ẹ. Ó dàpẹ́ sọ pé àǹtí yẹn sọ pé wọ́n sọ pé gbígbé ẹbọ ò dáa, ó dáa o fúnra wọ erùpẹ̀ o. Bí mo ṣe bẹ́ẹ̀ ṣe ń wò mí, mi ìwẹ̀ oṣó lẹ̀ rí o. Mo máa ń lo iṣẹ́ àánú, lo iṣẹ́ ìyọnú àgbà, àwọn nǹkan báyẹn. Mo dẹ̀ máa ń gbé ètùtù dáadáa, máa gbé ètùtù, àgàgà ilé ìtọ́ fi ń wọ́nlẹ̀, tó máa ṣe ọkà bàbà, àgbàdo, gbogbo àwọn nǹkan yẹn tó máa ṣe tán, mo wá da oyin sínú ẹ̀, máa fọwọ́ pò, máa lọ wọn káàkiri síbi tẹ́sí. Ètùtù náà ni ètùtù ló gbé wájú, ló gbé ìràwọ̀ afẹ́fẹ́ jù láyé yìí. So ìràwọ̀ wa dẹ̀ ní ìràwọ̀ tó gíran ni lóòótọ́, ọmọ ológo, ogun yẹn máa tàn ṣáá ni, but ẹni yẹn máa múra o, ó máa múra, ó máa wẹṣẹ, ó máa jẹbu, ó máa kò ní jẹbu kẹ̀, kò ní gbé tutù kẹ̀, kí ló jẹ́ bẹ́ẹ̀? So ẹ jọ̀ọ́, ẹ tó tọ́ lọ́hùn to take note this. Àwọn iṣẹ́ tẹ́ bá nílé, ẹ lọ wẹ̀ o. Ẹ má yẹ kán tàn yín, ẹ má dànù o. Irọ́ ni, 100% Libra ni mí náà. Ṣe bọ́ṣẹ́ ni mo bù sórí lẹ́ẹ̀kan tí gbogbo yín rí? Libra ni mí, àmì Libra eléyìí tí mo bù sórí bó ṣe wà. Ẹ̀mí ọmọọba àkójú tó mọ owó àwọlé ṣá, mo kíran bàjẹ́ bàjẹ́. Kì í ṣe owó àwọn owó kéékèèké. Mo fẹ́ ṣiṣẹ́ níbo o ní international business lówó wọlé fún ẹ. Wo, gbàgbé o, ọ̀rọ̀ irú àwa ìkúrò lọ́rọ̀ pé ẹ̀mú expect mọ́ mi lágbájá tó ń bọ̀ àti iṣẹ́ lọ́wọ́ mi, ó mú mi ṣeré ṣá níwájú Bitcoin dey play, níwájú internet, níwájú iTunes, níwájú Amazon. Wo, ẹ má worry. Ẹni tó ń sọ̀rọ̀ yẹn, sọ fún kó lọ túnṣẹ́ kọ́, kò mọṣẹ́ o. Tó bá pàdé iṣẹ́ gidi, tó bá pàdé iṣẹ́ gidi, tí Libra bá gbéṣẹ́ gidi síwájú, tó bá pàdé iṣẹ́ gidi, wàá wọ ẹ̀ṣẹ̀ pa. Inú ẹ̀ bá dùn pé, "Ah, mo wọ ẹ̀ṣẹ̀, mo dẹ̀ rí nǹkan, mo dẹ̀ wàá bì."